Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين. Olúwa wa, a dúpẹ́ fún ọ. Ọlọ́run bá wa kẹ́ òjíṣẹ́ ńlá Muhammad àti gbogbo àwọn sahaba àti gbogbo àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn almuhajirun àti gbogbo àwọn ansar. Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ nàbì.
آمين.
Ìwọ Ọlọ́run, nínú àwọn tó tún bá wa kẹ́ papọ̀ mọ́ nàbì ní bàbá wa àlùfáà àgbà fún gbogbo ayé ní kápẹ́, òun náà ní Shehu Alimi, àáfàá àgbà fún gbogbo ayé, bàbá wa Sheikh Tajul Adabi rahimahullah, àáfàá àgbà bàbá wa Alhaji àgbà, àáfàá àgbà bàbá wa Lágége, àáfàá àgbà bàbá wa Lágbàjì, gbogbo àwọn ẹni Ọlọ́run pátá, Olúwa bá wa kẹ́ gbogbo wọn, àtàwọn ilé wọn, àtàwọn ẹbí wọn, àtàwọn òkú tiwa náà lápapọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
A dúpẹ́ fún gbogbo àwọn tí máa fún wa ní ètò ní nǹkan lórí ètò yìí. Ètò wo òun náà lè tó wa, ètò yín, Ashabul Janna humul Faizun. Ọlọ́mọsà ṣe wa náà lọ́mọlẹ́yìn ànábì lálẹ́ janna.
آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Alùpàá bàbá wa San Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run ò ní pín yín pa.
آمين.
Adúpẹ́ fún Aláàjì wa Ọláyínká Oníkìjìpá, bó tiẹ̀ ṣe pé a ti rí ọwọ́ wọn pẹ́, adúpẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń gbọ́ ní ibìjókòó wọn lọ́mọdá, ẹ bá wa kà sí wọn. Adúpẹ́ fún Alhaj Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn. Láàárọ̀ yìí wọ́n ti tún rán ìdí lọ́bẹ̀, wọ́n ti tún kó sẹ̀mú wá kámi mọ́ Diamond FM pé ká máa fún gbogbo ẹni bá gba ìbéèrè lórí ètò Islam tá à ń ṣe lórí ètò Ashabul Janna humul Faizun. Adúpẹ́ fún Alhaji wa Táyéjíwá Elépo Àlùbáríkà, ọlọ́mọ yọkó nínú ìgbésí ayé yín.
آمين.
Ọ̀là la ilaha illallah. Alájà wa Halima Adélọ́dún Ajíkòbí, ọlọ́mọba wa pẹ̀lú yín. Okòwò yín, ọlọ́mọdé òjóná.
آمين.
Ọlá àjẹkàn ṣoṣo Ọlọ́run. Báyìí náà ládùúgbẹ́ fún Hasan Liman ní England lọ́hùn. Ọlọ́run dákun, gbogbo tí ń bá ń fẹ́ nílùú nílùú ni ọlọ́mọ tàn bá wa kò lè lọ́wọ́.
آمين.
Ọlọ́mọ kò bá ń bẹ̀. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn ìyá wa dáadáa, ìyá wa dáadáa, ìyá wa làhájà oníyẹ pọ̀ lóko ìlérú ńlẹ̀ ọmọ òsè mà ní lókè ìlérú, ọlọ́mọ sábà wa pẹ̀lú yín. Ìyá wa, ìyá Alhaji wa Khalifa Salman Alaye, ọlọ́mọ pààyàn lẹ́kún.
آمين.
Ọlọ́njọ́rọ̀ yín ọmọ ọdún.
آمين.
Àti gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, olólùfẹ́ tí wọ́n ń fetí ìfẹ́ gbọ́ ètò Ashabul Janna, èdè rí bàbá wa ọlọ́lá wa, bàbá wa ọlọ́lá wa ọba àlùlọrin, ọlọ́mọ pààyàn lẹ́kún.
آمين.
Ọlọ́mọ tulu ká máa yín lérí, má fi kankan ṣe yín fòlù, má sì fìlú ṣe nǹkan kan fún yín níbànújẹ́. Ọlá la ilaha illallah. Èyí tí sọ pé ẹ sọ̀rọ̀.
Èmi náà kàwé ni.
Ẹ sì tí kí ilé.
Èmi náà kàwé ni sẹ.
Ẹ tí kí ilé sẹ.
Ọ̀rọ̀ tí ń sọ ohun tó yàn bá kíyàn ń gbé pọ̀rọ̀ bàbá ọba lọ́rin ni.
Ẹ.
Kò sí nǹkan kan.
A wọn ò ju sálámà lọ.
Yóò dùn máa, yóò dùn máa.
A ní wọn ò ju sálámà lọ.
Sálámà tẹ̀ kan tí yóò náà gbé.
Kò gbé, ẹ sá ti yín ni.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ wá sọ̀rọ̀ tẹ sọ̀rọ̀.
Bàbá wa, ọ̀la ni ó tún pé ọdún kan tó lé ní oore tọ́lọ̀ máa ṣe fẹ́ dà láyé. Kọ́lọ̀ wọn dákun. Má jẹ́ kí bàbá ó tí ì palẹ̀ bàbá yìí.
Àmín o.
آمين.
Wọ́n sì máa bẹ pẹ̀lú àlàáfíà.
Àtàwa náà.
Àmín.
Àti gbogbo báńgbọ́lá wọn.
Àmín.
Akí bàbá wọn lọ́lọ́ ọba lọ́rí púpọ̀.
Kí nǹkan wọn máa dá sí i.
Àfàwọn ẹwà Islam ní kí nǹkan bàbá wọn bá lọ́rí wọn tún máa dá sí i, kí ìlú tún máa dá sí i, kí inú ilé Alimi wọn máa dá sí i, kí gbogbo tí ń jọ máa rọmọdọ́mọ ṣé wà Alimi ọlọmọ kàn wọn lábùkù. Ọ̀là la ilaha illallah. Àfàwọn ẹwà Islam, ohun wọn lè gbọ́ ni Asheikh Ibrahim Hanbali ali Imam Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam, ohun àfàwọn lè gbọ́ ohun àfàwọn ẹwà Islam. A ní sáláyè má tó wí fún gbogbo ẹni tọ́lọ́run bá kẹ́. Ẹ̀yin náà ẹ máa dá sétò yìí. Bẹ́ẹ̀ yẹn fún wa ń sẹ̀mú mẹ́ta àágbà, bẹ́ẹ̀ yẹn fún wa ń rẹ̀sì méjì àágbà, bẹ́ẹ̀ yẹn ní ẹgbà 2000 ní ẹ̀fẹ́ ni Ọlọ́run bá ní ọtọ́ sí àágbà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run kẹ́, ẹ dá sétò yìí. À ń fàsìkò yìí sọ fún Turaki of Ìlọrin, bàbá wa Saliu, Saliu Mustapha, ẹni Ọlọ́run kẹ́ni tí sì máa sóore. Ẹ̀yin tọ́lọ́run bá rántẹ́ ẹ súnmọ́ wọn, ẹni wọn dá sétò yìí.
Wọ́n fún wa ní oúnjẹ ká máa fáwọn mẹ̀kúnnù Ọlọ́run.
Wọ́n fi Sùn dáadáa tí wọ́n bá fẹ́ fi sùn.
Kí wọ́n fi sùn dáadáa tó bá fẹ́ fi sùn. Báyìí náà là ń sọ fún Alhaj Bọ́lájí, former minister wa fún sport nù yìí àti fún gbogbo education kankan. Dákun Ọlọ́run, gbogbo tẹ́ ń bá ń fi Ọlọ́run kó fi ṣe déédéé ọwọ́ yín.
Àmín.
Ẹ̀dá ṣètò yìí.
Gbogbo yín náà lọ́mọlúwàbí.
Gbogbo yín lọ́mọlúwàbí lọ́dọ̀ wa. Báyìí náà ni à ń sọ fún ho olórí oko káfàtà ọ̀tá ni òun náà ni Bukola Saraki, former senate president.
Abọ́gun bọ́ọ̀lù.
Abọ́gun bọ́ọ̀lù, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ẹ̀ ní ṣubú.
Bọ̀bọ̀ bùkì.
Ọlọ́run bọ̀bọ̀ bùkì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fọ́lùwà rẹ̀, tẹ́ ẹ jẹ́ sàábé Bukola Saraki, ẹ sọ fún wọn à ń retí ọwọ́ wọn, sẹ̀mó, ráìsì, bówó ní ọba sì gbé kalẹ̀ pé ẹgbàá 1 million ní ẹ máa fún gbogbo ẹ tó bá gba ẹ̀bùn yín, kò sí nǹkan kan, ẹ ka ẹ̀sọ́. Gbogbo ẹ̀yin tá à ń dákọ̀ yìí, àní gbogbo ẹ̀yin tá à ń wí yìí, ẹ ka ẹ sì sùn ó. Gbogbo yín la máa retí lórí ètò yìí. Ẹlòmíì lè pé àmọ́ bá ti rí wọn. Nọ́mbà tẹ́ ẹ pè tẹ́ ẹ bá fẹ́ fún wa ní ẹ̀bùn.
Tó sì já lé pè yín ni pé ibi tó dalẹ̀ ẹ máa náwó sí.
Ẹ̀yin náwó síbi rédèrèdè.
Ibi ọba dáadáa wá rí i pé dáadáa lẹ́lẹ̀ léyìí náà.
Dáadáa náà lélẹ́yìí náà, eré atẹ́gùn la sì wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ followers àwọn tá à ń dákọ̀ yìí, ẹ bá wa sọ fún wọn. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ bá wa sọ fún ọmọ ìyá wa yìí. Ọlọ́run ó rán mi létí, ẹ bá wa sọ fún wọn nọ́mbà tí ẹ pè ẹ wá gba sẹ̀mú méjì yìí o, táwa ní lágbára nìyí, òun ni 08062325187. Lẹ́ẹ̀kan sí, 08062325187. Nọ́mbà ẹ pé wọ́n kàn yín la pé tọ̀ ẹ̀yin lẹ pé wá pé káwá gba sẹ̀mú tá à ń fún ètò àṣẹ Abduljanna ní Diamond FM. Afáàyè wàsílám, olórí oko káfàtà fún gbogbo Diamond FM yìí, òun ni bàbá wa fi olú. Ọlọ́run ò ní gbé bàbá yẹn ṣubú.
Àmín.
Ọlọ́rẹ̀ àkọ́kọ́ nù lórí ètò yìí.
Ọlọ́rẹ̀ àkọ́kọ́ lórí ètò yìí nù ni ọlọ́rẹ̀ àkọ́kọ́ pé ìta ló kọ́kọ́ tọrẹ lórí ètò yìí, bàbá wa fi olú ni.
Nígbà tí ń sọ yìí náà ń tọrọ ẹ̀hún náà.
Ètò tọrẹ òun lọ́wọ́ báyìí, tẹ bá dọ́dọ̀ ẹ̀ báyìí nísìn. Ọlọ́run ọbẹ̀ ọ́ ni mọ́ gbé fi olú ṣubú Ọlọ́run.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Àfáàwẹ̀ wàsílám àtàwọn tó tún jọrú bàbá fi olú tá a mọ̀ tí ò tẹ́nìkan ọ̀mọ̀.
Àwọn Àwọn yẹn ń sórí fa.
Àṣàdúrà fáwọn náà. Àwọn yẹn ń sóore gan. Alájọ wàsílám, a máa retí San Ali Yusuf Ali Malam, ọlọ́rẹ̀ ni.
Náà.
A máa retí ọwọ́ tiẹ̀ náà, Yusuf Ali Allahu Galib, a máa retí ọwọ́ rẹ̀ lórí ètò àṣẹ Abduljanna. Ẹ̀yin tọ́lọ̀ ń bá ara tẹ̀ ń bá ń gbọ́ ètò yìí, àwa lè má rí wọn, àmọ́ ẹ bá wa kàn sọ pé wọ́n sọ̀rọ̀ yín ní Diamond o, wọ́n ní kẹ́ ẹ kó sẹ̀ mọ́ wá tí wọ́n máa fáwọn ọmọ mùsùlùmí. Ẹ tí wọ́n bá ti ń jẹ́ sàárà nù ni, ẹ bá wù tọ́lọ́ wọn máa fi ṣe fún yín.
Akàdá kọsẹ̀ múnà àti gbogbo dáadáa tẹ́ ẹ bá máa há.
Gbogbo dáadáa tẹ́ ẹ bá máa ṣe, ẹ mú wá. Kọ́dà bí yẹn ní tọ́ ẹ bá fẹ́ ni Ọlọ́run bá tọ́lọ́run bá kọ́ ẹ bá fún mọ́kà yìí, ẹ sì rí pa fún ẹnìkan tẹ́ ẹ gbọ́ tí èyí ṣe fámìlì wa, ẹ rí pa sọ bẹ́ẹ̀. Àáfàá wàsílám, ṣé bàbá kúkú dẹnu ọ̀nà yín ta àkànlẹ̀kùn yín tiwa tí ń bá ń bẹ lọ́wọ́ yín, Ọlọ́run mọ bẹ́ẹ̀ ti ṣe mú wa fún wa.
Kò lè tó bá wọn.
Sùúrù lọ́mọ ádámù òní àti kànáà.
Nasibu limari ìláyà fótó.
Ọ̀rọ̀ tán ní tí ń bá ti ń jẹ́ pé èèyàn ò ní kọjá rẹ̀.
Àfa kan lọ́kọ sẹ́nu ọ̀nà ilé rẹ̀ yẹ wá fẹ́ wọ fámìlì ọ̀sìn wọn jọ̀ wọn. Nasibu limari pẹ̀lú kátó tó dáa.
Pẹ̀lú handwriting tó dáa, ó wá kọ sí pé
Nasibu limari ìláyà fótó.
Ẹ̀tọ́ ọmọ èèyàn.
Ìpín kálukú kò ní tayọ.
Ìpín rẹ̀ onítayọ rẹ̀. Àfẹ́wọ̀ Islam, ẹnu ọ̀nà talẹ̀ ti rí.
Ní àfa Buhari ni.
Èmi ò kọ́ sẹ́nu ọ̀nà mi.
Ní ajíkò bí ẹ̀kọ́ kí ni síbẹ̀.
Ṣé mo kọ́ síbẹ̀ ni?
Tí Ọlọ́ba akẹ́yàwó náà, àwọn ojókòó lẹ́gbẹ̀ẹ́ kan báyìí tí wọ́n.
Bóyá mo kọ́, mo gbàgbé. Ìyá lọ́kọ́ lẹ̀ ń wí o.
Ẹ̀yìn àwọn ojókòó lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí ń bí àfa lókè òun lákọ̀ọ́ lẹ́nu ọ̀nà báyìí.
Pé nasibu lè má rí.
Bí ẹ bá ti gbọ́ yìí òun kò sí pàpàpà kan mọ́.
Àfa ẹ̀wọ̀ Islam.
Hòròhòrò pé láwọn àdéhùn máa wá tú kò sí yìí mọ́. Téèyàn bá ti gba yìí ń gbọ́, tó bá ti gbọ́ ọgbọ́ pé Ọlọ́run ìpín rẹ̀ ò ní tayọ.
Tọ́ máa lọ kalẹ̀kùn lé sáré Musa falẹ̀ mẹ́wàá.
Bọ́lọ̀ ń bá fẹ́ ràn sí yẹn kò lè tó bá wọn, yóò wá yẹn wá ni.
Téèyàn máa lè rọ̀nà sí yàyà sí rí kí.
Bọ́lọ̀ ń bá rán yàyà sí kí kò lè tó bá wọn, yóò máa wá yẹn kí ni.
Èyí tó ń fẹ́ orí ètò àfa ìwà Islam.
Àmọ́ bí ọba rán èyí ọlọ́mọdé ti wàhálà lásán.
Àfa ìwà Islam.
Naam.
Èyí tó ń fi ètò yìí náà, èyí fi ń dákọ Abdulhakeem Muhammad Al-Awwal ọmọ aládìrín nídìí àpẹ. Ìwọ náà dá sétò yìí, ntọ́ ń wá òtò ọ lọ́wọ́ mi bá ti ń bẹ nú àkọọ́lẹ̀ yóò tó ọ lọ́wọ́. A máa retí gbogbo yín tẹ̀ wá nǹkan mi bá ti ń bẹ nú àkọọ́lẹ̀.
Gbogbo yín lọ́mọlúwàbí.
Gbogbo yín sì lè yan tiwa, gbogbo yín lọ́mọlúwàbí wa.
Kò sẹ́ni tí ó dùn tanu yín.
Kò sí.
Gbogbo yín náà lẹ́ wọlé.
Inú ilé náà lẹ́wọ̀, kò sí kan tí ó dùn tánú yín o.
Gbogbo yín lẹ́ wọlé.
Àfa ìwà Islam.
Ẹ lé mi mo wí bẹ́ẹ̀.
Àfa ìwà Islam ní gbogbo yín lẹ́ wọlé. À ń kí bàbá wa Justice Ọlọ́runtóyìn, èèyàn rẹ̀, àáfàá dáadáa. Tí Justice Ọlọ́runtóyìn bá rí èèyàn tí ń bá ń kéwú, Ọlọ́runtóyìn Muhammad, tí wọ́n bá rí èèyàn tí ń bá ń kéwú, wọ́n mọ̀ wá wò báyìí, inú wọn mọ̀ wá dùn.
Ọlọ́runtóyìn Muhammad. Ah, bíi Bíi pé wọn ò ké.
Kèé sọmọ wọn o. Àní bí kèé sọmọ wọn.
Bíi pé àwọn náà ò ké.
Ah, bàbá Ọlọ́runtóyìn Justice Muhammad, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ọlọ́run Al-Qur'anul Azim. Gbogbo orú yín bẹ́ẹ̀ la ṣàdúrà fún. Mo tún ṣàdúrà fún bàbá wa, oh, Justice Mustapha Akabi. Gbogbo ẹ̀ tó bá gbọ́ bí mo dákọ̀ bàbá ni, ẹ bá ń kékeré wà láwùn lé fún bàbá ni. Ọlọ́mọṣà ké bàbá Justice Mustapha Akabi.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ó tún kù fa bàbá wa, bàbá Saidu
Ah, Saidu Kawu.
Kawu.
Èèyàn rẹ, Adájọ́ rẹ, tọ́lọ́run wá gbàdúrà rẹ̀ lérí gbogbo àwọn ọmọ.
bàbá dáadáa.
Ah, ẹ rí bàbá wa dúró sí lọ́hùn nísìnyí, Justice dúró sí lọ́hùn, CJ nu. Ọlọ́run gbogbo yín, Ọlọ́run ó ṣe dáadáa fún.
Bàbá wa Sakaria Saad, Ọlọ́run bá kẹ́ wọn
Ọlọ́run bá wa kẹ́, bá wa kẹ́. Wọ́n pọ̀. Ẹja máa bẹ́tò lọ, ẹja máa bẹ́tò lọ, ẹja máa bẹ́tò lọ. Àfàwẹ̀ wàsílám.
Naam.
Fatuwatuna al-yawmi tadullu ala tawba. Fatuwa wa lónìí yóò máa dá lórí ìrònúpìwàdà, katuba. Fakulluna muznibun, gbogbo wa yẹn lẹ́lẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wa ló yàtọ̀ síra wọn. Na'si Allah ala sab'atil ashiya. Àwa ń ṣe lọ́hùn ni lórí nǹkan méje. Nǹkan méje là ń ṣe lọ́hùn lérí ní òkò bẹ́ẹ̀ lómi ni ó fi wọná. Lórí nǹkan méje yìí ní ọ̀sẹ̀ lómi dìdàkudà wájú Ọlọ́run.
Nǹkan méje.
Nǹkan méje yìí, lórí nǹkan méje yìí ẹlòmíì ò fi dẹni tọ́lọ́ wọn nà lẹ́wọ̀n ojú jọ́ kìáma. Afẹ́ ìwà Islam. Wala yanju ahadun min hadhihi illa man rahimahullah. Kọ̀wá sẹ́ni ó lè mérí bọ́nú àwọn nǹkan méjèèjì yìí àfẹni Ọlọ́run bá ṣàánú bí ikhlasi minha, pé kọ́ bọ́nú ẹ̀, kọ́ mọ́nú ẹ̀, ẹni Ọlọ́run bá ṣàánú ni. Àfàwà nínú àwọn illa man rahimahullah tọ́lọ́run wí ni, ǹjẹ́ mọ̀ wọ́n? Irú wọn ni bàbá Ṣé Wàlímì, irú wọn ni bàbá Tajul Adabi, irú wọn ni bàbá Alhaji Àgbà, irú wọn ni bàbá Babalágége, irú wọn ni bàbá Babalágbàjì, irú wọn ni bàbá Àgbárígidoma, irú wọn ni bàbá Basaru Ládàgbà. Wọ́n pọ̀ tá a bá ní àmàkà wọn. Irú wọn ni bàbá Salmanu Akélọ́mọdá.
Tó ti pé Ọlọ́run là wọ́n.
Irú wọn làáfà wà làbí Òǹkìjìpá, irú wọn làáfà Àsùkùtì. Wọ́n pọ̀ lọ gbáà. Ẹ lọ wọlé wọn, ẹ máa wá gbọ́ nǹkan méjèèjì yìí. Àárọ̀ lọ́lọ́run. Mo fẹ́ gun ọkọ̀, irú ọkọ̀ tí Justice kìíní gùn ni mo fẹ́ gùn.
Aláàfin àpótí gùn.
Aláfàpótí gùn àní náà ló ń fẹ́ gùn báyìí o. Ẹni ọba ti wá múra tó ṣe pé iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ń tọ́ fẹ́ lọ gùn nínú mọ́tò, yóò jalè, yóò lu jìbìtì.
Gbogbo nǹkan yóò sọ àrámù dẹ̀tọ́.
Yóò sọ àràmù dẹ̀tọ́ lọ́dọ̀ ààrẹ. Ẹni rí ń fọ́ àní ẹ̀ lọ mú 2.5 million wá. Wọ́n wá sara wọn jọ, wọ́n lọ ọ́fíìsì, wọ́n á máa bóra ńbẹ̀.
Wọ́n ní àwọn táwọn kójọ, àwọn làwọn gbá ojú èèyàn.
Wọ́n wàá mú ọkọ̀ tó da, ọkọ̀ tó da, wọ́n wàá tò síwájú ọ́fíìsì wọn. Omi ètí ìrówó san tán, dílà ń pè lẹ́ẹ̀mẹ́wàá.
Wọ́n tún máa gbọ́ ọkọ̀.
Wọ́n ń gbọ́kọ̀ àwìn.
Ah, ó ti dà.
Lérí ayé yìí náà ni, lérí ayé yìí náà ni. Bàbá Alágége ṣe ńjọ́ ohun tí wọ́n ṣe wákà tí wọ́n parí wá sí, ṣé gbogbo wákà bàbá Alágége lọ lẹ́sẹ̀ nílẹ̀ tọ́jẹ́ wá sí ni?
Ah, wà sí.
Bàbá ni ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣe dúnìyà. Àwọn tó ṣayé lánàá, níbo ni wọ́n gbé wa? Ha, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn,
ẹ sì máa ṣe lọ.
Bàbá ní tí wọn ò nínú ilé yín, oníwọ̀ lọ kọ́kọ́ ni onílé tẹnìkan ọ̀dà tó tiẹ̀, onímọ́tò tẹnìkan ọ̀dà tó tiẹ̀, oníwọ̀n ògùn rú ẹ̀ gbogbo àdúgbò yín, oní tó fi kan lé, oní ọ̀sẹ̀ tó fi rú ẹ̀ kan lé rí. Kọ́dà ọ̀ ń kọ́lé lọ́wọ́, wọn tó wá da parapara bo gbogbo lé pé kí wọ́n bàbá àmọ́ tí wọ́n ń kọ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn,
ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Ẹgbẹ́ ń kú, àbúrò ń kú, wọ́n fi ọ́ sílẹ̀. Bí wọ́n ti fi ọ́ sílẹ̀ ní kì í ṣe pé òní kú, àsìkò tí èyí tó ní. Tọ́ba wá ṣe páyé ilẹ̀ wa máa rí ẹ̀ ṣe tọ́lọ́hún mọ́, ẹ̀ ṣàánú, ẹ̀ ràn yàn lọ́wọ́, àbòsílẹ̀ fi ní gbogbo tẹ̀ ní ni, jìbìtì lẹ̀ fi ní gbogbo tẹ̀ ní ni. Ha, alẹ́ yìí nìyẹn,
ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Ẹ máa ṣe lọ.
Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Afáwẹ̀ wàsílám látara mo fẹ́ gun nǹkan jàǹkàn jàǹkàn.
Ọlọ́run pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni, torí ọkọ̀.
Yọ sẹlọ̀n afáàní masikanu ibùgbé. Àní láàrin àwọn afa, mo fẹ́ kéèyàn orílẹ̀ mi kọ́ yàtọ̀, yóò wá jalè, yóò purọ́.
Àwọn ilé tí wọ́n ń da sọ́ọ̀bù.
Ṣàbòsí àfa yóò lu jìbìtì.
Ó fi kọ́lé ńlá ńlá yìí rẹ̀.
Àfa àwọn ẹ̀wà Islam.
Yóò dà horo.
Ẹ lọ́ọ́ wọlé bàbá wa Alhaji àgbà, ọmọ akéwù ní tún ṣe bí wọ́n ti kọ́ nǹkan wọn, bàbá ò yí padà.
Ẹ bá ti wọn tún tún kùn, wọ́n tún kùn náà.
Àwọn ọmọ akéwù ni pé kọ́ ni tàwọn ò lè da, kọ́ làwọn ò lè da.
Èyí tẹ́ sì kọ́ fún wọn.
Ẹ wo bàbá Lágége.
Sún bẹ̀.
Èyí tí wọ́n sì kọ́ fún bàbá wa Alhaji àgbà, ilé àlejò ni.
Èyí tóóró lẹ́gbẹ̀ẹ́
Èyí tó rùn, bàbá ò sùn bẹ̀rí, wọn ò sùn bẹ̀rí tó fi kó láyé. Àlejò tó bá dé ibẹ̀ ní ìwà ni wọ́n ti kọ́ fún wọn ni.
Ẹlòmíì kọ́lé tí ọmọ yẹn tó kọ́ mọ́.
Bàbá wa àfáà wa Islam, bàbá Lágége rọ̀dí Allahu ta'ala anhu, ilé wọn nù lọ́mọdàmù bí wọ́n ti kọ́ náà nù ni.
Kò sí mi.
Ọmọ akéwú ní tún ṣe.
Kò sí mi.
Àbí kíni?
Kò sí mi. Ẹ bá ti tún kùn.
Ilé àfa akéwù lọ́mọdàmù.
Nbẹ̀nbẹ̀.
Nbẹ̀nbẹ̀ ilé bàbá Alágbàjì nù, ilé bàbá Alágbàjì náà nù ni.
Àwọn bàbá ń sáyé wúlò.
Jàrà wo lẹ rí mẹ́rin tá pé yé ẹ̀ wọlé bàbá Alágbàjì?
Àwọn ò lè.
Ọlọ́run làwọn ń lé ńjọ́ náà. Àwa tòní àfẹ́ wa Islam.
Wọ́n sá ti ní Ọlọ́run.
Ọbẹ̀ látọ̀dọ̀ àwọn báyìí lẹ́yìn àwọn ò lé gbogbo wọn níbà ká kọ́lé kó kéjì tọ́ba lè Buhari Musa ká cha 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 cha.
Nǹkan tó tó.
Ọ̀wọ̀ kíni nǹkan tó tó yọkọ̀ dáadáa wúro ni.
Allahu Akbar.
Àṣebí náà wò lil harabi wájàmù umalin liyafuna wàtàwálùdó lil mamati. Bìnà lil harabi
للغراب
wájàmù umalin liyafuna wàtàwálùdó lil mamati.
ليفنى
Wàtàwálùdó lil mamati. Bìnà lil harabi, gbogbo lé jìnkòjìnkò tẹ́ wò láyé ni. Lágbájá kọ́lé, bẹ́ẹ̀ bá débẹ̀ táìsì tiẹ̀ yàtọ̀, ó yàtọ̀ sí irú tiyín. Lágbájá kọ́lé, ọwọ́ náà lẹ́yìn kanlẹ̀kùn yóò sì sí. Lágbájá kọ́lé, kíní kan ìtírí ọ̀nù ẹ̀, kíní kan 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 nú ẹ̀ sí àwọn China wọn ti kó wá kọ́kọ́rọ́ wọn àṣẹ ẹ máa kọ́lé.
للممات للخراب
للخراب. Wàjáàbò màlì.
Liyafuna wàtàwálùdó lil mamati.
Afọ ẹ wàsílám, ẹ máa kọ́ lílẹ̀ ọ̀rọ̀ bí ẹ ń kọ́kọ́ dahoro ni wàjà mú ẹ máa kówó jọ gbogbo báńkì ayé ni olówó sí àṣẹ líyẹ̀fù náà kó lè bá a tán ni wàtàwá lòdò lélẹ̀ màmá tẹ líyẹ̀fù náà.
Ẹ má gbọ́ dànù lásán, ẹ gbọ́ fún wa sí ni.
Ẹ gbọ́ fún wa sí ni bá.
Ẹ gbọ́ ọwọ́ tó di, ó tún di, ó tún di tọ̀hún. Wọ́n á tilẹ̀kùn mọ́rí tó ń bá kan ń bọ̀ ń bọ̀ ná.
Ẹ àṣẹ líyẹ̀fù náà kó lè bá a tán ni wàtàwá lòdò lélẹ̀ màmá tẹ.
Ò ń kíwó síbi tó ń kí sí. Ẹlòmíì ò tó rí ilé parí, wọ́n wo tẹ̀ mẹ́ta. Ẹ tún wó bẹ̀, owó wọn sì ń lálà sí wọn.
Wàlí yẹ Ọlọ́run àbá tọ́ba tó rí sọ́ọ̀sọ̀ kan yóò pé ẹ tún wo Ẹ wó bẹ̀ yẹn kalẹ̀.
Ẹ wó ibẹ̀ wọn. Owó lọ lálà sí wọn.
Ọ̀làlà sí owó ní ńgbà tó ti pé ọ̀làágùn kó tó.
Ẹni ó sì rẹ́ǹtì rí òróró lé san.
Òun sì rówó lé san.
Ìwọ sì ó sì ń lálà sí owó.
Àfọyẹ wàsílámù.
Ànílé ẹlòmíì ń sọnù.
Àfọyẹ wàsílámù.
Náà.
Ọmọ sí o.
Ẹlòmíì sọnù.
Ẹlòmíì wo ayé dípò pé alẹ́ lòmíì kọ́lé kalẹ̀, àwa wò pé sáà wọ̀nyí náà ó sì tún ṣé wọ́n ó gbélé ìlàlùjẹ́ náà kí bóun lẹ́ atún ni.
Kó tó kọ́ nǹkan ńgbà tó fi lọ́ọ́ rà ilé tó rà ti fẹ́ parí tẹ́lẹ̀. Wọ́n ní ẹ wo gbogbo kèsì irú tó ń tó fẹ́ tó lù.
Ibẹ̀ làwọn ẹni Ọlọ́run wá kọ́lé tán, ó ní ẹ dákun, ẹ bá lu hò síbẹ̀ ni.
Ìlọrin yìí náà.
Bójú bá rọ̀ nílọrin yìí náà ni.
Àwọn àfa àgbà lọrin Wọ́n ní wọ́n di gbogbo ẹ̀ bárabára, òjò wá rọ̀.
Àwọn àfa àgbà lọrin náà ni. Ọwọ́
Wọ́n ní àmọ́ kójò rọ̀ ní eléyìí kémi gbé.
Eléyìí kémi ó gbé o.
Wọ́n ti ọ̀pá bọ̀.
Ẹ ti ọ̀pá bọ̀ àárín.
Bójò bá ń rọ̀, mo fẹ́ máa mọ̀ pé ń rọ̀.
Bá ti ń jò sí òun láì sọ̀rọ̀ tọ̀, òjò ń rọ̀ nù. Ẹ wo nǹkan. Èmi yín sáré alẹ́ pé wọ́n tu ọ̀pá bọ̀ òkè. Àbá wà sílámù.
Ìsìn là máa palẹ̀ mọ́ yìí.
Àfẹ́ wà sílámù ń bí yín léèrè. Ẹ fẹ́ wà lìjẹ́ náà?
Lágbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe.
Lọ́lọ́run ó ṣe kọ́ mo béèrè o.
Mo fẹ́ wọ̀.
Ẹ fẹ́ wọ̀.
Mo fẹ́ wọ̀.
Bí a bá ti parí programu, ẹ jẹ́ irú tí àfa àgbà ní ṣe ni ẹ jẹ́ á lọ ṣe lọ́dọ̀ yín. Ẹ fi pálọ̀ yín hàn mí. Wọ́n wàá mú apá lọ́wọ́, wọ́n já páànù ní lọ́kàkọ́ báyìí. Tí òòrùn bá ràn, yọ ọmọ kan yín bẹ̀. Bójò bá rọ̀, yọ ọmọ pa yín bẹ̀.
Ẹ béèrè ní àbí?
Ẹ mo béèrè ni.
Sẹ́ríjọ́ náà lọ́hùn, ilé kókó wọn ń lò, àwa ń lo páànù nísìn. Sẹ́wárí alúlókè òun yẹn bàbá ṣe lù ú. Wọ́n fi sọ fáyé ni pé ẹ má wáyà mọ́. Báwa alájà àgbò ṣe lu tiwọn tó jẹ́ páànù rìn náà, àwọn náà fi sọ pé ẹ má wáyà sáyé náà ní tọ́lọ́ ní ẹgbájúmọ́. Káwá délé alọ́jà páànù, àwọn alájà ọjà, wọn ọjà tiwọn, alájà àgbò ọjà.
Àní mo fẹ́ kẹ́ ẹ jọ bàbá yẹn.
Ṣé ẹ jẹ́ ń jọ àwọn alájà àgbà? Ẹ jẹ́ ń jọ àwọn alájà àgbà.
Ẹ má jọ àwọn alájà àgbà.
Àjà alájà àgbà lọ́dà.
Bàbá tó já tiẹ̀ lókè, mo fẹ́ kẹ́ ẹ jọ.
Wàlíyọ̀ Ọlọ́run òun náà dáa.
Òun náà dáa.
Òun náà dáa. Kò wá sí ilé kókó mọ́, sẹ́yìn pé ilé kókó níjọ́ náà.
Bá a bá tú páànù kan náà kò sí kankan.
Àwọn alájàgbò tú tiwọn.
Alátijẹ́ èèyàn Ọlọ́run sọ̀rọ̀ ó ṣe ilẹ̀ fẹ́ ṣe yìí.
لما نبنو ونحن من التراب
Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀tù gan lè tú ti yín.
Ẹ̀hìn.
نسير كما خلقنا من التراب.
Kọ̀tán yẹ̀yẹ́ ọmọ anabi Adama afa Islam yẹ̀yẹ́ ọmọ Haruna Rashidi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀, ó pe ọmọ ìkànnú àwọn ẹrú ẹ̀, ó ní bá ń gbé àgé mi, mo fẹ́ sin lọ́hùn. Ẹrú yìí bá gbé àgé, ó gbé àgé dé, ọkùnrin mi ṣe tán, ẹsẹ̀ yọ, àgé fọ́, àgé alámọ̀ ni.
Alámọ̀ níjọ́ náà.
Haruna Rashidi wa ń wá ń wo ẹrú ní bàbá yìí. Ee, ẹrú ti wo pé òun ṣe àgbá kan lónìí.
Òun fọ́ àgé.
Òun fọ́ àgé yìí. Ọ ẹ pé kílẹ̀ ẹrú ni wá ń wí bọ̀ wá nígbà tó rí ojú Haruna Rashidi tó yí padà.
Ó ti yí padà.
Ó ní aa alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal-kasimina al-ghayza wal-afina 'anin nasi wallahu yuhibbul muhsinina. Ah, ńgbà tó ní alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal-kasimina al-ghayza. Ah, Haruna Rashidi ní ìbínú mọ́.
Nígbà tó lọ ní ọgbọ́ yìí.
Ọgbọ Haruna Rashidi ní ìsì bínú mọ́. Onímọ̀lẹ́ àfínà ànínàásì. Haruna Rashidi ní mo sọ ọ́ mo mójú kú ò yányán fún tó ṣe yìí. Onímọ̀lẹ́ yuhibbul muhsinina. Ó lè tọ́ wá Kéènì ọ̀dọ́mọ lónìí okú ò lẹ́rú.
Allahu akbar. Ẹ ọ̀dà kéèyàn wà lọ́dọ̀ àfa àtọ́gbọ́ Kùránì yìí. Àfa gbọ́ yé ni.
Ọgbọ́ Àlùkùránì yìí.
Máa ké dáadáa, ọ jẹ ìyà.
Èyí tó ọfọ yìí, ọdún 3 ló kù tó fi kú ò lẹ́rú, ọ akọ ọdún 13.
Ọ̀fọ́ọ̀gì tó wà ń kí aya.
La ilaha illallah. Gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà.
Irú tànàbí Yusuf wà ó fi lánàá lè kẹ́yìlá. Wọ́n sàdákà àlẹ́ yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbọ́ yé.
Ó ti gbọ́ yé.
Ìgbà lóúnjẹ ńlẹ̀.
Wọn ò lóúnjẹ ńlé, àwọn eléyìí ò lóúnjẹ. Ẹ dákun, ẹ ṣàánú.
Wọ́n ní táwọn àfa máa fi bára wọn sọ̀rọ̀ ńjọ́ òun bí ọba ti ní nǹkan kan àyà ni ó kí wájú ẹni tí ń lọ Tọ́ba yìí ti ké, ó ti gbọ́ yé.
Àyà ni ó ké. Afáyọ̀ Islam.
Náà.
Ẹlẹ́ẹ̀kẹta inú tó ti pé a kọ̀ lọ́lọ́run lára ẹ̀, mọ̀tàámù, oúnjẹ ìjẹkújẹ ni ṣé n tá a jẹ síkùn bí ọba jẹ́ àlàálí bá bẹ́ lọ́hùn kò ní gbà.
Bẹ́ẹ̀ ni.
Kò ní gbà.
Haram.
Bẹ́ẹ̀ ni. Arọ́bì ẹlẹ́ẹ̀kẹrin, mashorabun, nǹkan mímu. Àfáà Islam.
Ẹlòmíì fomi lẹ̀ lónìí kò mú mi mọ́.
Ẹlòmíì ọba lójú ẹ̀ ní pé tọ́ba fa yálà tí yálà tí yálà tí yóò tún wá da ibùsọ̀ sọ́wọ́ báyìí, yóò wá fi ògógóró lò.
Àkọjọ́ra wọn.
Yóò tún máa lérí. Àwọn ń ṣe oògùn tọ́lá ànábì náà ń so oògùn. Inú tíra bàbá rẹ̀ wo ló ti rí tá ànábì ń so oògùn?
Kọjọ́ra wọn, kọjọ́ra wọn.
Sọ̀rọ̀ oògùn tá ànábì ṣe.
Ó kọ Ọlọ́run lànàbí pé.
Ẹ òun ní tíra tí yóò tún máa lérí, òun ní tíra tíìbù ńlẹ̀ ń gbá lórí o. Bẹ́ẹ̀ náà ni tó ń bẹnu tíra tíìbù.
Tíìbù Nabawi sì ń bẹ.
Ìwọ tí wọ́n sọ pé kó o ṣe rọ́ọ̀bù okọ̀ tó ń jẹ tó máa jẹ yín, ṣe lè rábì okọ̀ tó ń jẹ tó máa jẹ yín, àwọn akéde ń gbá lórí ni o.
Ọba ní tíìbù Nabawi ni o ní.
Ẹ Ẹ ń bò la sọrú irú oògùn wo lànàbì ṣe, irú kí ló jó tí ń làágùn yàn kan bí irú tiẹ̀?
Ànábì ń bẹ. Ilé ikú ní.
Àwọn ń so oògùn.
اكسر أناك فإن الرزق منقسم.
Kò yé àwọn eléyìí. Àfa tó lóun jẹ́ àfa tó á nígbà náà yẹn ń ṣe oògùn níta gbangba. Ànábì ń ṣe oògùn, ẹwọ nǹkan, ẹwọ àwọn tí ń ṣe ayé lọ́nà. Ọlọ́run ó fèrè jì ọ́ bó ti wù.
Ajẹ́ pé ogun tẹ̀ka etí tó bí kálukú.
Ń bọ̀ ajé tó mọ bí.
À ń sẹ́lọ̀n lérí ilé, lérí mọ́tò, lérí oúnjẹ.
Bẹ́ẹ̀ ni, lérí oúnjẹ, Lórí nǹkan mímu. Alakhamis, ẹlẹ́ẹ̀karùn-ún, malibasun. Ha, mo ti jókòó yìí, mo fẹ́ kí n wọṣọ àfa kó ṣe pé ọ̀pá kan 100,000 ni, kí n wá kó sẹ́sì kalẹ̀, yóò wá léètì débi wáàsí.
Wọ́n kó sẹ́sọ́ mi, èèyàn fẹ́ẹ̀ rà sọ mọ́.
Àfa yóò wá léètì débi wáàsí.
Kí ló dé?
Kí wọ́n bá máa wò tó bá dé pé ẹ ẹ̀ wù aṣọ tó wọ̀.
Àmọ́ yìí wọṣọ.
Eléyìí wọṣọ ọ padà wèkísà gbẹ̀yìn, ó wèkísà gbẹ̀yìn. Afáwẹ̀ wàsílám, Ọlọ́run já sí rí pẹ̀lú ọ̀rọ̀ táwa náà ń sọ yìí.
Àmín.
Asadis, ẹlẹ́kẹfà, alifarju, abẹ́.
Tó.
Níbi gbogbo owó ti jìyà nu, àfẹnjọ́ bá sànú abẹ́ afáwẹ̀ wàsílám. Wàláyé násù epo ẹlòmíì kò sí tí ò lè nà sí. Yóò ta epo fún Mọ́rìsì mọ́tò nù, yóò tepo fún, kò sí tí ò lè ta, yóò ta fún Honda, kò sí ọkọ̀ tí ò ní tepo fún pẹ̀lú násù tí ń bẹ lọ́dọ̀ ẹ̀. Abẹ́.
Abẹ́.
Èèyàn kọ́ lọ́lọ́run ló ń bẹ̀.
Sọ̀n tó fi.
Àfọ̀ ọ̀bọ̀ ń bẹ̀, ọmọ kéwọ́ ọ̀bọ̀ ń bẹ̀. Àfikọ́ lọ́wọ́ ṣàánú wa, àwọn tó bọ́ ń bẹ̀ wọ́n ló ń kà. Asábì ẹlẹ́ẹ̀keje àfẹ́ wàsílám alimọ́sibò ipò tí kò tọ́ wa ni ó bọ́ lọ́wọ́ rẹ̀, yóò di tẹlómi.
Ta lórílẹ̀‐èdè kan pẹ̀lú wọ́n sí àgbáyé.
Lẹ́yìn àhásí àṣìyá ń bọ̀.
Gbogbo àwọn tí wọ́n kẹ́rẹ̀ wọ́n ní wọ́n pa wọ́n ni.
Wọ́n ní kíni?
Wọ́n ní wọ́n pa wọ́n ni, gbogbo àwọn tẹ̀lé ìrí wọn yìí.
La ilaha
Wọ́n ní wọ́n pa wọ́n, pa wọ́n tán náà wá dípò.
La ilaha illallah Muhammadu rasulullah.
Torí kíni?
Àfẹ́ wàsílám. Lẹ́yìn àhásí àṣìyá, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí, yaqtulu insanu insanan, ọmọ èèyàn ó sì máa para wọn nítorí gbogbo tá a kà á lẹ̀ yìí. Fatub ya akhi min su'i a'malika ila Allah. Ọmọ ìyá mi, lọ túbá níbi àwọn ṣe aburú tí ń bẹ lọ́wọ́ rẹ, túbá lọ́dọ̀ Ọlọ́run. Wala ta'udu ilayhi abadan, má wàá padà abẹ́ bọ́ bá ti túbá tán. Faqala an-nabiy, anabi wa ń bá wa sọ̀rọ̀ báyìí sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Anabi ní almustakfir mina zambi, ẹ̀ tó túbá ń bí ẹ̀ṣẹ̀ kan, wàá wà muqimun alayhi, à ìyìn tó wà lọ ìyìn tó tẹ Kò kó ń bẹ.
Kò kú mbẹ́.
Ọwọ́ àdà gẹ́gẹ́ bí kalimustazi bi rabbihi, ọ̀dà gẹ́gẹ́ bí ẹtí fọlọ́wọ́n bá rẹ̀ sí ẹ̀yẹ, ọlọ́wọ́ yìí sì ṣe kìí so ń yẹ̀yẹ́.
Ọlọ́run àtúbà o, Ọlọ́run àtúbà o.
Ọlọ́wọ́ àtúbà o, bàbá àti tá a wà túbà, tá a bá fànà tán a wà túbà, àfànà wọn á fobìnrin ṣàlejò fáwọn séwù, àwọn séwù wọlé wákàtí 3 wọn ò jáde nínú ilé mọ́. Nígbà wọn jáde, òógùn bo gbogbo ẹ̀yìn ọrùn wọn, ọmọ tọ̀hún náà wó pàkó. Àwọn séwù nù wá, wọ́n fànà.
Wọ́n ṣe géèmù.
Wọ́n gbé ọtí kanú ilé, wọ́n yí ọ sínú kinní, ọmọ ń bá wọn yí ọ, wọn mú òun náà mú ìtàn bá mu kù, wọ́n wá wò hàn lórí ìjókòó bíi mòlúdì. Ah, la ilaha illallah. Àfa wẹ̀wẹ̀ Islam, fa'ajjilu bit-tawba, ẹ kẹjú kẹ túbá qabla al-maut, ṣáájú kíkó tó dé.
Allah.
Àtẹ̀mí àtẹ̀yìn, ẹ̀jẹ̀ akẹ́jú túbẹ̀ ẹ̀ṣẹ̀ wa káwa padà sọ́dọ̀ Ọlọ́run ṣáájú kíkó tó dé o. Wa'ajjilu bis-salati qabla al-fawt, ẹ kánjú sàrún tẹ ẹ bá jẹ kó tó di pásìkò rẹ lọ.
Ọjà mọ̀pọ̀ bá mọ́sálásí ń bẹ̀.
Má aha má wí bẹ́ẹ̀ dákun. Wa ma min shay'in ahabbu ila Allahi ta'ala min shabin ta'ib. Kò sí tí fi wu Ọlọ́run jù láyé, ọba tọ́lá rẹ̀ ga ni, ju ọ̀dọ́ tó túbọ̀ ẹ̀ṣẹ̀ lọ. Wa ma min shay'in abghadu Allah min shaykhin muqimun ala ma'asi. Kọ̀ wá sí tí fi bí Ọlọ́run lójú láyé, òun ní àgbàlagbà tó tún wá takú sórí ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ sí tó sì ń kú lọ.
Ọ̀dọ́mọgọ́ta ó lé ìwọ̀n wàá mọ̀ ọ́ la sìnà náà ni, sìnà yìí náà ni, kílọ̀bù ni wọ́n lè jà míì tó kíní tébù tí mẹ́wájú wa yìí.
Ojú eré rẹ̀ ti dẹ̀yàn lásàrì.
Fa'alamu anna kulla hammin yanqati. Gbó dákun ọmọ ìyá mi, no condition is permanent. Gbogbo tí jẹ́ bànújẹ́ ìwọ̀n ìkùn yóò dópin jọ kan. Illa hammu ahlun nari, ìbànújẹ́ àwọn ọmọ àlùjánnà, àwọn ọmọ náà, ìbànújẹ́ tí wọ́n nìkan ni òní dópin o. Fa innahu la yanqati, torí yìí ni òní dúró, wọn mọ̀ bá lọ bẹ́ẹ̀ ni. Wa'lamu anna kulla sururin wa na'imin yanqati. Bọ́ọ̀ bá rí dùnú torí kẹtẹ orí dẹ̀ra yóò dópin jọ kan. Wa sururu ahlil janna wa na'imuha. Ẹ wá rí ìdùnnú àwọn ọmọ àlìjẹ́nà àti dẹ̀ra àwọn ọmọ àlìjẹ́nà, fa innahum la yazal, òun ò ní yẹ, kò ní àmọ́ bá lọ bẹ́ẹ̀ ni. Àfẹ́ wa Islam káfíńsì kò yí sọ fún gbogbo ẹni tí bá ń ṣe sìnà, kọ́lọ́n kọ́ sànù kálukú lórí sìnà, torí àwọn ọmọ tí ń bẹ̀rẹ̀ jẹ́nà tọ́lọ́run dádúró yìí. Ah, ee yé. Àfẹ́ wa Islam, àfẹ́ wa Islam, tẹ́ ẹ bá kọ́kọ́ wù àlìjẹ́nà báyìí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yàtì mi náà. Tẹ́ ẹ bá kọ́kọ́ wù àlìjẹ́nà báyìí, tẹ́ ẹ wù àwọn ọmọ ẹlẹ́yin jù gẹ́, kí lẹ́ kọ́kọ́ ṣe? Àwọn ẹlẹ́yin jù gẹ́gẹ́ tí gbogbo ẹ̀ dúró wámúwámú.
Tí ń wò ni ó sì rí di ojú rẹ̀.
Kí lẹ́ ṣe tẹ́ ẹ bá kọ́kọ́ wọ̀ tẹ́ alihamudulilayi, Ọlọ́run bọ̀ wọ àlìjẹ́nà. Ẹ wá wọ àwọn ọmọ wọn tó dúró takwa tó lọ pé ahlan wa sahlan ya sheikh, tó kí yín bó lẹ́yà sí.
Ntọ́nà bá lọ́kàn náà lọ́kàn.
Ẹ bẹ́ẹ̀ tí bó ti sálámà sí yín, kí lẹ́ ń ṣe?
Ádámù sálámà náà ni.
Lẹ́yìn sálámà ńkọ́?
Èyí tó bá tún kàn á mọ̀ sí lọ.
Ẹ Ooo, àfẹ́ wa Islam, ẹ máa páàsì gbogbo ìbéèrè, ẹ fẹ́ páàsì eléyìí.
Tọ́lọ̀ bá lọ́kàn. Ẹ jẹ́ pé gbogbo ẹ̀ náà kí ẹ lè mọ̀.
Alẹ́ wọ àlìjẹ́nà tán Ọlọ́run.
Ọ sálámà mọ́ sálámà.
Ẹ sáwọn pé sálámà obìnrin yàtọ̀ o.
Mo sì dáhùn.
Òun lọ́lọ́run fi ní kan mọ́ ṣáájú kírun. Sáwọn pé ọwọ́ ni ahlan wa sahlan ya Sheikh Ibrahim. Kí lẹ́ bá ṣe?
Wa alaikum salam, wa alaikum salam, ló sì dáhùn.
Ẹ ṣé sálámà bẹ́ẹ̀ ti rọra dáhùn náà nù, kò sí kankan tẹ́ ẹ ṣe.
Sásá ti wà ní jẹ́ náà.
O àfa yóò já. Àfa yẹn wà Islam.
Ẹ wá kọ́ mi bí bàtí.
Faiza aznabta zamban.
Náà.
Ọmọ ìyá mi tó ń gbé tó lórí Diamond 88.7. Ẹ dákun, ẹ lísìn dáadáa o, á yọ ìbéèrè mbẹ o. Mo bì ọ́ bò tí ń gbọ́ ni, bọ́ ọ bá ṣe ẹ̀ṣẹ̀ kan, fala ta'akhkhara tawba ila gadin. Dákun, mo bì ọ́ ni, wọ́n sọ pé ọgbọ́n ẹ̀ṣẹ̀ tí mo lọ́rùn yìí kò sí kankan, tó bá ti lọ́la kí n túbá, bọ́ ọ bá kú ńkọ́?
Ọlọ́ọ̀sí lọ́wọ́ rẹ̀.
Hukiya dakhala Umar ala nabi sallallahu alayhi wa sallam.
Sallam.
Sayyidina Umar ọwọ́ ọ̀dọ̀ anabi, wa huwa yabki, Umaru sunkún. Faqala lahu nabiyyu ma yabkika ya Umar.
Umaru, kí ló dé?
Ìwọ Umaru, kí ló dé tó ń sunkún? Faqala ya Rasulallah, ó ní mo pè wọ́n òjíṣẹ́ Ọlọ́run, inna fil babi shaban, ẹnu ọ̀nà rẹ̀ yìí, ọ̀dọ́mọdé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, waqad ahraqa fuadi buka'uhu. Kódà àfa, ọkàn mi ń sáná pẹ̀lú ẹkún rẹ̀ tí ń sun, ẹkún rẹ̀ pọ̀. Faqala nabi, anabi nílẹ̀ ọ̀nà mi yìí náà, adkhalhu alayya, mo wọlé sọ́dọ̀ mi.
Sallallahu alayhi wa
Fa adkhalahu, wọ́n mú wọlé, wa huwa yabki, afẹ́ wàsílám ètò sunkún náà ni.
Sàn kéyìí náà.
Fasalahu nabiyya an bukaihi, anabi wa bilé rẹ̀ nípa ẹkún rẹ̀ tí kí ló dé tí ń pọ̀ lẹ́kún.
Báyìí.
Faqala ya rasulallahi abkani dunubi kathira.
Tó.
Ẹ̀ṣẹ̀ mi tó pọ̀ ní ń pa mí lẹ́kún. Èyí tẹ́yìn fẹsẹ̀ ṣe fáàrí láyé yìí.
Ọ̀sẹ̀ rẹ́rìn.
Wọ́n fẹsẹ̀ rẹ́rìn ni alọ́mọ àsìkò àwa youth láwa yìí, a lè kú nsìn.
Yóò ti náà kú.
Youth náà ń kú, ọmọ tí wọ́n bí lónìí ń padà ọlẹ́sẹ̀ wo ní pa wọn lẹ́kùn. Wa khiftu min jabbari gadibani alayya.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Èyí wọ́n ń páyà lórí ọba Ọlọ́run jẹpájẹpá ni, ee ń páyà bínú rẹ̀ lérí mi. Faqala nabiyillah, anabi wa sọ fún ashurakta, ọsẹ bọ pẹ̀lú Ọlọ́run ni. Qala la, ó ní rárá.
Pọ̀ mọ́ Ọlọ́run ní.
Ó ní rárá. Aqtalta nafsan bighayri haqq, sọ gbẹ̀mí kan láì tọ́ ni. Qala la, ó ní wà nábì rárá. Faqala wa ma zambuk, anabi ní kí wàá lẹ́sẹ̀ rẹ̀ gan. Qala zambi azam, ìwà nábì, ẹ̀ṣẹ̀ mi tóbi. Anabi lẹ́ṣẹ̀ rẹ̀ tóbi. Azambuka a'zam amillah, ẹ̀ṣẹ̀ rẹ̀ ló tóbi ni àbí Ọlọ́run ló tóbi? Balillahu azam, ó ní ìwà nábì, Ọlọ́run ló tóbi lóòótọ́.
Ló tóbi o.
Wàjálà gbọ̀ngbọ̀n Ọlọ́run náà. Anabi lọ bọ́ bá rí bẹ́ẹ̀, fakhbirni an zambik, ọ̀ya ṣe làbárì fún mi ní ìró ẹ̀ṣẹ̀ rẹ̀. Faqala, ọwọ́ dáhùn, astahi minka ya Rasulallah, ojú wa anabi ń tì mí.
Láti sọ gan.
Láti sọ ẹ̀ṣẹ̀ mi yìí, ojú sì ń tì mí. Faqala nabiyyu la tastahi minni, má tijú mi, má jojú mi yóò tì ọ́. Faqala inni kuntu rajulan, ó ní mo jọmọkùnrin kan nẹ́bà, ẹ máa gbọ́ wà nẹ́bí, ẹ máa gbọ́ ọ̀rọ̀ àfẹ́ wàsílámù.
Ọ̀rọ̀ ní.
Rajulan nabashal kubura, èmi a máa lọ hu sàárè. Ẹ̀yin hu erí hu erí tẹ́ ẹ gba erí lọ́wọ́ àwọn bàbá yín nù sàárè, tẹ́ ẹ gbé ńgbà náà waste product iná lágbárí àwọn bàbá yín. Ẹ hu tàwọn bàbá yín tán kò tó, ẹ tún bọ́ sí káà mi. Ẹ hu nù ká gbogbo ẹ̀ lẹ́gẹ́ tán, ẹ tún lọ tẹ́. Bí ọba sẹ́nìkan bẹ̀ ń gbẹ súkẹ́súkẹ́ ẹ afáyọ̀ Islam nǹkan bẹ láyé o, wọ́n sì ti dá dédé ibi tí rí wa, wọ́n ti dá bẹ́ẹ̀ mọ̀, ibẹ̀ náà wọ́n ò ra hu. Ó lè mi àmọ́ tú sáré mọ́ọ̀sù sábà sinina. Ìwọ ànábì, ọdún keje ni tí n ti hu sáré hu sáré. Ó ní hátà matat bintun min ansari, títí ọ̀kan nínú àwọn ọmọbìnrin ansari tóun náà fi wá kú. Fanabashtu qabraha, mo wá lọ hu sáré rẹ̀. Wa akhrajtuha, mo wá gbé jáde.
Obìnrin Ansaru ní Madina.
Ẹ ní Madina, mo wá gbé jáde. Wa gallabani shaitan, ó ṣètánì ó ti dúró tí ń gbọ́ngbọ́ngbọ́n, ó ti kó ń papọ̀ mọ́ yányán. Faraji'tu ilayha, ó nígbà mo rí pé mo hu kalẹ̀ tán, mo wá padà sọ́dọ̀ ẹ̀, mo gbà sọ lára òkú múndíàní. Wa jama'tuha, mo bá lásìpọ̀, mo bá lásìpọ̀. Faqalat lil mayyit, òkú wa ń sọ fún mi nígbà mo bá lásìpọ̀ tán, amma tastahi min diwanillah, ojú òsì tì ọ́ níbi fáìlì Ọlọ́run. Yawma yudi'u Kursiyyuhu, níjọ́ tí àgọ́ Ọlọ́run jáde tọ́lọ́run ó jòkó lil qada'i láti dájọ́. Wa yakhudha haqqal maslumu mina zalimi, tí ọmọ wa gba ẹ̀san ẹni aṣàbòsí fún lọ́dọ̀ ẹni aṣàbòsí fún. Wa qad taraktani uryana, èmi ló filẹ̀ sí òhò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀yin àbá àgàdẹ́ ẹ̀ máa ṣàkọ pé mo lásọ òkú lé.
Kí ni níbo ló ti rí?
Ìmọ̀ jẹ́ ni.
Níbo ló ti rí?
Wọn ò ta fún mi, òun lọ wú fún ara àwọn aṣọ òkú ọ̀ríjínà. Ah, la ilaha illallah.
Kí ni wá tó báyìí?
Kí lẹ̀ ń wá tó bá wọn tẹ́ ẹ̀ fi ń fa aṣọ òkú ṣe wá sí? Kí lẹ̀ ń wá tó bá wọn tẹ́ ẹ̀ fi ń pé mo lè kán náà òkú lé? Kí lẹ̀ ń wá tó bá wọn tẹ́ ẹ̀ fi ń pé kọ́dà irun eré òkú mọ fa?
Bó ló ti rí?
Wọ́n gbá òkú mú, wọ́n sì ń fárí ẹ̀. Ẹ̀ wọ́n wà nẹ́bí Ádámà.
Tó ṣe kó wọn.
Wọ́n wá ń ka sàárè báyìí pé 1, 2, 3, 30, 40.
Kí ló ṣe?
Àwọn ọmọ tí wọ́n ní àwọn òkú wá ní orí gbogbo òkú àwọn bàbá wa ni wọ́n ti gbé lọ. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ maka, àwọn tí ṣiṣẹ́ makáníkì lódì kejì, wọ́n wá ní àwọn kan tiẹ̀ hu tiwọn lọ́sàn-án, àwọn tí mo sí ó lé ó lé, wọ́n wá ń náwó sáwọn pé bẹ́ẹ̀ bá bí yín dẹ̀ mọ́ bọ̀ wá. Wọ́n ní gbogbo tí ó sì dá ni wọ́n ti kó lọ́wọ́, wọ́n gbé òkú lọ yányán.
Àmọ́ àwọn tí ń wò náà wọ́n ti kú léèyàn o.
Àfẹ́wọ̀n sá èèyàn rẹ̀ kan ṣiṣẹ́ mu.
Wọn ò ní ṣe rí mọ́ o.
Bọ́bá pèrè láàfáà náà sáàfáà nù.
Èèyàn gbọ́dọ̀ dá wọn léèyàn pàdé lójú kan bí kan o.
Báyọ̀ wá kú kílà àti rí tán.
Èèyàn gbọ́dọ̀ dá wọn pàdé o.
Àfẹ́wọ̀n Islam kílà àti rí tán láyé.
Wọ́n ti ya wèrè gan o.
Àfẹ́wọ̀n Islam ó ní bọ̀ wá ṣe báyìí tán nísìnyí, òfin mi lẹ̀ sí òhò ìwọ ọmọkùnrin yìí.
Ọmọ àwọn ṣe wó.
Wá ó káfítẹ́nì junuban bayna yaday.
La ilaha illallah.
Ó sì wá sọ mí lẹ̀, ó sọ mí lẹ̀ tó gbé jẹ́nẹ́bà, ó tún wá ní jẹ́nẹ́bà láwájú Ọlọ́run báyìí.
Tó tún ní jẹ́nẹ́bà
Lẹ́yìn ìgbà wọn ti wẹ̀ mí tí wọ́n kírun sí mi látàn, ó sì ṣe báyìí náà.
Tó ti mọ́.
Faqala nabi, anabi wa sọ pé ikhruji anni, anabi ni jáde, jáde kúrò lọ́dọ̀ mi.
Wọ́n jẹ́ náà sẹ́ńsì àyìn.
Jáde, má jẹ́ náà sẹ́ lára rẹ, ọ jáde, jáde kúrò nílé mi ní.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Afẹ́ wa Islam, ẹlòmíì ọmọ ọmọ ìyá méjì ó kì wọ́n mọ́lẹ̀, ìwà kó oògùn àìkú nìyẹn. Àmọ́ ti sògùn àìkú.
Ọ̀dà kọ́ dákọ̀ àwọn tó ṣe irú ẹ̀ láàrin táwọn òkú.
Àlóhùn ti sògùn àìkú, ọmọ ìyá méjì ni òun dẹ̀ rún wọn. Ah, la ilaha illallah. Àwọn tí ń kó bá wa ní ayé yìí pọ̀ àfa, àwọn tí ń kó bá wa láyé yìí wọ́n pọ̀, àfikọ́ wọn ṣàánú wa, kọ́mọ pa wá pọ̀ bá já. Ó ní fakharaja shabun bakiyan, ọba jáde lọ́dọ̀ ànábì lẹ́ni tí ń sunkún ń bọ̀ ya egbèrègbè egbèrègbè, ọwọ́ àtúbà fọlọ́hún kọ̀ dákẹ́ ẹkún ń túbà. Falamma táàbà, ń bọ̀ túbà tó ní láyé òun ò tún ṣe gbogbo wọn rìn mọ́, èyí tó ń ṣe yìí wọ Ọlọ́run dákun fèrè jẹun.
Ó sunkún lérí tó ti
Ẹ̀kọ́ ìpọ̀ ẹ̀rí làwọn arúgbó ní ọba rántí ẹ̀ṣẹ̀ sẹ́ẹ̀sì mọ̀ pé tó rántí ẹ̀ṣẹ̀ tó wá rẹ̀ ni kò sájà fún láìfù mọ́.
Kò sí, kò sí irú rẹ̀ tó sì yẹ òun ni kó sunkún ní òun sì ṣerú eléyìí.
Afẹ́wọ̀ Islam, ẹni tí ń ṣe dáadáa àtẹni tí ń sábúrú, bóun ó ti bá Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bọ́ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ sọ̀rọ̀, mo fẹ́ gbọ́ torí mo ní béèrè.
Àlèmá òye gísìlù.
Tọ̀.
Alimau yagisilu.
Má bí sọ́ọ̀bì mi ń dára ní.
Ma bi thawbi min darani.
Walaysa yaghsilu qalbal muzni bil ma'u.
Walaysa yagisilu
Kọ́lé mọ́sí ní bílí máa ó.
Àlèmá òye gísìlù.
Alimau yagisilu.
Má bí sọ́ọ̀bì mi ń dára ní.
Ma bi thawbi min darani.
Walaysa yaghsilu qalbal muzni bil ma'u.
Walaysa yagisilu
Kọ́lé balẹ̀ mọ́sí ní bílí máa ó.
Àwọn àfa àwọn wa ronú nípa Ọlọ́run. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké táwọn pè kéékèèké wọn, àwọn sunkún lérí ẹ̀ ní irú ẹ̀ lérí.
Ìlú ẹ̀ lélẹ́yìí.
Ìdí tá a gbọ́ tán àwọn ní ọ̀nà òlà wọn gbé gbà wájú Ọlọ́run ẹ̀.
Ọsọ ọmọ ìyá rẹ dẹni tó ṣe pé ó rí ṣe jù ọ lọ, ń sì fún ọ níwọ̀n tó lè fún ọ, ọwọ́ anítọ̀ èyí tí ń fún ọ wọn ò tó, ọwọ́ aṣọ rẹ̀ dùn arìnlẹ̀, òun náà wà ní kankan mọ́.
Ọ̀wá rẹ́rìn.
Ọwọ́ arẹ́rìn pé ó ní a ti di bákan náà.
Òun sì ń sunkún. Àlọ́ kan ní àwọn jọ bára wọn kan lẹ́nu ilé yìí ni.
Subhanallah.
Kí lẹ́ wí fọlọ́run.
Bí ọba fún yín ní kankan, àṣà pé wọ́n ń pè é mọ́lẹ̀ yín.
Ó kọ rẹ̀ ń gùn tó.
Alhaji Buhari ńlẹ̀ kínní ó ti tó yín.
Ó ti tó yín.
Àfa Ismaila ńlẹ̀ kínní Àfa wa Ibrahim Hanbali Imam ó ti tó yín.
Ilé kínní ó tó báyìí. Kí nínú ń bí ọ sí?
Omi tẹ́ ẹ rí òun ìmọ̀ fọ aṣọ tí ó máa fọ ìdọ̀tí kù lára aṣọ.
ما بالثوب من درني.
Àmọ́ wọlé Ìsáyà gèsè ló kọ́lé balẹ̀ mọ́rẹ́ ní bólé máa ń.
وليس يغسل
Kọ́lé balẹ̀ mọ́sí ní bílí
máa.
Kò sí púpọ̀ orí omi tá a fi ń fọ aṣọ tí ń mọ̀ ọ́n, wọ́n fọṣọ yìí dáa, wọ́n tún lọ dáa. Iṣẹ́ tó mi ó ṣe lára aṣọ nù.
Wọlé sọ́yà gèsè ló kọ́lé balẹ̀ mọ́sí ní bílí máa.
Àmọ́ omi tẹ́ ẹ rí òun kò lè fọ ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ọkàn.
Kò sí fọ ọmọ.
Kò sí fọ.
Bómi òkú ti tó ń kò ní fọ ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ọkàn mọ́.
Inú àwọn nǹkan tó yẹ kéèyàn kánjú sí, al-ajalatu mina Shaitan illa fi khamsa.
Khamsa.
Ká kánjú sí nǹkan, ká máa kánjú sí nǹkan ṣe Ṣètánì.
Illa fi khamsa.
Àmọ́ nǹkan márùn kan bẹ á wọ́n ní ẹ̀tara sí ẹ̀tara kánjú.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 8.7, ẹ máa tẹ́tí, ẹ máa gbọ́.
Nǹkan márùn yìí èèyàn gbọ́dọ̀ kánjú sí.
Mo kó sẹ̀ mo wá.
Èèyàn kánjú sí nǹkan márùn. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ètò àmọ̀dá yìí, gbàlejò bá ti dé, tètè tètè fi nǹkan kan kó lójú.
Isa ẹlẹ́ adìẹ ni ẹmu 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 kápá fáwọn àlejò.
Kọ́dà kó ń jó tiẹ̀ tó délẹ̀, gbé nǹkan kan síwájú ẹ̀, kọ́kọ́ fi sẹ́lẹ́jú rọ̀.
Làbídùn ní ọ̀gẹ̀dẹ̀ ní.
Àmọ́ èèyàn ń darí Èkó sọ́dọ̀ rẹ láti Èkó sí Ìlọrin, láti Ìbàdàn ó sì dé wọn, ẹ ṣé dáadáa bàbá kìnìún náà wà tọ̀hún wà kò sì jẹun kó tó.
Bẹ́ẹ̀ ni.
Ńgbọ́ dẹ́ ẹ̀kẹ́ táró yìí pọ̀ ìgbọ́n tí ó wí ni.
Àti ẹ̀ ń gbúrò, à ń gbúrò pé wọ́n ní wọ́n ti ẹ̀ ń jà gan.
Ọ̀nàbúlé àgbà.
Ọ̀nàbúlé yìí wá gbà.
Ebi sì ń pàlejò.
Wọ́n sì ń pọ́ náà dáa.
Ṣe farabalẹ̀ náà, bàbá kìnìún náà ń kọ́ sọ wà lé wọ́n ní wọ́n ṣe yóò pẹ̀lú àlejò.
Ọwọ́ ká àlejò láì mọ́ bá sọ.
Wọ́n ti ń tasẹ̀ bó.
Ya Rasulullahi.
Kátà pé ah òun ọwọ́ adá rẹ̀ pé mo wá dòyìn yà yín náà lọ́dún kan lọ́dọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ kan báyìí wọ́n ń tasẹ̀ bó ah àwọn eléyìí ti kó mẹ́mọ́ gbọ́rọ̀ bọ́rọ̀ wa lọ náà ah ebi ń pa níbi ń dọ́gbọ́n wíwùn.
Àfẹ́ wà sílámù.
Àkọ́kọ́ tí wọ́n
Àlejò bá yín ó ṣe bẹ́ẹ̀ ni.
Láyé.
Ẹ́ ń wọ̀n pálí kìámà ànísàlejò bá yín.
Àfàlejò tí ó bá tó sọ fún mi pé alájí ẹ mọ̀ tara fún mi lónìí, mo fẹ́ kírun náà.
Òun ní máa ṣẹlẹ̀ lọ́dọ̀ yín.
Tó ń jẹ ìyẹn jẹ́ ń darí náà wá kírun.
Ní máa ṣẹlẹ̀ lọ́dọ̀ yín.
Òun jẹun, òun lọ mọ́sálásí náà kó tó wá jẹun.
Ẹ máa bọ́rọ̀ sùn.
Nani pé bá lè jọba tí ń délé rẹ̀, kódà bó ṣe Tinubu mìíràn òun náà ni bí omi kan lọ fi sẹ́ lójú rọ̀, àmọ́ wàá dáná bọ̀rọ̀ ó gbóúnjẹ kalẹ̀ wọn. Àkọ́kọ́ ni pé ètè àwọn.
Ta lè yóò tiẹ̀ dìbò fún náà? À ń gbọ́rọ̀ bò yìí, ta lẹ́ wàá dìbò fún? Láti tí tọ́sẹ̀ èdè.
Òrùn tó mú.
Ọlọ́run.
Òun wá wó pààrọ̀.
Ta lẹ́ dìbò fún?
Àkọ́kọ́ tọkọ̀ sí ni pé dákun tètè gbóúnjẹ fún àlejò fi sẹ́ lójú rọ̀. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà ní tẹ̀síhìjì mayit, lókù bá kú kalẹ̀ báyìí, èyí tètè sí kíni, ètètè gbé ńlẹ̀, tó bá ṣe pé ní ìkẹ́ni kọ́lọ̀ pàdé ìkẹ́ Ọlọ́run, tó bá yẹ pé ní àgbákò ní kọ́lọ̀ ẹgbẹ́ àgbákò.
Àmọ́ káàsà Ọlọ́wọ́ o sì fi iná jó wa sọ wá sọ náà nù lẹ́yìn ni.
Ẹ tètè yanjú ẹ̀ ní.
Òun ní ẹ tètè gbó láti rí.
Tó bá yẹ pé ní ìkẹ́ni kọ́lọ̀ pàdé ìkẹ́.
Ẹ má ti sìn wàláhì wọ́n máa wojú ẹ̀ lẹ́ni.
Làwọn kan fi sọ nílùú.
Ọmọ ìyá mi ee.
Láwọn ìlú káàkiri wọ́n máa pé èèyàn gbọ́dọ̀ fi mo dákú sí Ìlọrin.
Àwa ń gbé lọ́nu ọ̀dàkù kìíní ọ̀lọ́ tají nù sàárè.
Àwọn kan palẹ̀ mẹ́rin.
Àwọn palẹ̀ wọ́n
àwọn tẹ̀ bẹ́sẹ̀ tẹ̀ báyìí tẹ̀jú ibi tẹ́ gbé kí ni wọ́n ti ń gbé.
Àwọn tí ń gbẹ lọ.
Bó ti yòókù mùsùlùmí nù.
Bó ti yẹnu ká kánjú.
Sẹ̀ríà Islam rẹ̀.
Ó di nǹkan méjì.
Nǹkan méjì.
Ká kánjú ṣe.
Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni tẹ̀síwìrì bẹ́kẹ̀.
Tọ́ múndíá. Múndíá.
Ẹ tètè gbé kúrò.
Ẹ tètè gbé kúrò ńlẹ̀ o. Kó tó dáǹfààní àdúgbò o.
Bá ti tásìkò ẹ tètè ẹ méjì wọn máa gbọ́sẹ̀ wò lè wo bí téèpù.
Ẹ má jẹ́ wọn máa gbọ́sẹ̀ rẹ̀ wò bíi téèpù. Àfẹ́ wọ Islam. Nígbà tẹ̀ tí kéwú ẹ ṣe alimọ́ọ̀lù kọ́, nígbà tẹ̀ tí kéwú ẹ ṣe kísà, wọ́n ń gbọ́sẹ̀ múndíá wò bíi téèpù. Ọlọ́run ó fèrè jìn yín o. Ọlọ́run ó fèrè jìn yín o. Ẹlẹ́kẹta ni wọ́n
bá bọ́rọ̀ sọ.
Kí mọ̀mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ ẹ máa bọ́rọ̀ sọ.
Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni àtàwọ̀bà.
Tọ́.
Yóò ṣe déédéé níta gbọ́dọ̀ ká kún akẹ́tẹ̀ máa túbá.
Má sì débẹ̀ mọ́.
Náà ni àtọ́rí pé ata ibùmílẹ̀ dàm.
Káma aláàzánbalà.
Ẹni ọba túbá ń bí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ń bá ń ṣe bíi pé òṣè lọ́hùn náà lọ. Náà ni pé mi kọ́ tètè ṣe kí ni. Bẹ́ẹ̀ kan náà àtẹ̀yìn.
Ẹ má ti wí yìí o. Àwọn aṣáájú wa tí wọn ò ṣe ń tọ́ yẹ kí wọn ó ṣe fún wa ńkọ́, bóòlù Ọlọ́run ó ṣe wọ́n ju àlùkìyámọ̀. Olórí tí ò ṣe ń tọ́ yẹ kó ṣe fún wa ńkọ́, olórí tó débẹ̀ tán tó tilẹ̀kùn tẹ́nìkan kì í rí. Nígbà tí ó sì ti ń wá ipò yìí, gbogbo kálukú ni wọ́n fẹ́ẹ́ tẹ kankan ilé ẹ̀ pa.
Onílẹ̀kùn lè ń sílẹ̀.
Onílẹ̀kùn lè ń sílẹ̀ lórí lẹ̀kùn wá tì báyìí, àìwá rí. Kí lọ́lọ́wọ́ ṣe fúnra wọn?
Ká máa rí lọ́dà.
Kí lọ́wọ́ ṣe fúru wọn?
Ah, ẹni tó bá ti ṣe dáadáa ó rí dáadáa, ẹni tó bá ṣàìdá ó rí àìdá náà ni.
Àjẹ́ pé gbogbo àwọn tó bá já ṣáájú wa, tó bá ṣàìdá pẹ̀lú wa, wọ́n ó rí àìdá lọ́dọ̀ Ọlọ́run.
Kò kìí ṣe pé kìí sì ṣe ìjà.
Ẹ máa bọ́rọ̀ sọ ẹlẹ́karùn.
Iná ni àdẹ́yìn kọ̀dọ̀ òdẹ́yìn, ká tètè máa san gbèsè.
Ọlọmọsà fún wa san.
Gbogbo iná jẹ gbèsè báyìí, kò sẹ́ni tí ò jẹ.
Kò sí.
Àánú Ọlọ́run tá a fi rí san, ọlọ́mọsà mú bá wa.
Àmín.
Àmọ́ kí ni?
Kákanjú san gbèsè. Jọ kéde ọdọọdún kejì tí mo di ọ.
Èèyàn fi gùn lẹ́mìí ni wọ́n máa tọrọ fún yẹn.
Òun gbèsè tí ọba gba ẹ̀mí yọ gbẹ̀mí ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ̀.
Àní nkọjá lọ bí ìkọkọ̀ mọ̀ kó ti sọ̀rọ̀ sọ, ẹni máa sọ bẹ́ẹ̀ kọ́ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n á gbé dákun gbọ̀lá ní òun ọ̀dọ́ òun ọ̀dọ́lá. Àwọn ní mo rò bó ti kún fún wọn ni wọ́n á fẹ́ yọ àṣà ọkọ̀ mọ̀ kóun ti ń sì wí.
Dákun.
Dákun jọ di lọ́la.
Alóhùn ọ̀dọ́lá.
Òun ọ̀dọ́lá. Ẹ tètè fọ́fẹ́ ní yìí máa ti ń sépèlé rẹ̀.
Bóyá o tiẹ̀ ti lọ ní ìdámọ̀.
Kọ̀mọ̀ kò ní Náà ni pé gbèsè àdéhìnù àhámù wàláwùdè àhámù.
Ẹ máa bọ́rọ̀ sọ.
Gbèsè tẹ́ ẹ rí wọn kódà bí òtó nǹkan ìgbèkùn ní ìyẹn ronú sùn ni ẹlẹ́mìí wàá fi ń sọ̀sọ́. Ẹlẹ́mìí wàá ní kíni kí làwọn ti jẹ nísìnyí ọjẹ́wó débi pé ẹ tún lọ sàṣẹ́ni tí ẹ sanwó fún ẹ lọ sọ kọ́mọ béèrè mọ́. Pẹ̀lú mi lójú wọn wá wá pé kó tiẹ̀ kú.
Márààrún náà nù àbí. Afẹ́ wa Islam, Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ìbéèrè wa ń bẹ ní ọwọ́ mi báyìí, gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, a ní àsìkò púpọ̀ mọ́. Nọ́mbà wa gbogbo yín náà lẹ ti mọ̀, 09136556952.
Salam.
Aleykum salaam.
Naam. Ah, bẹ́ẹ̀ ni ẹ gbajúmọ̀ púpọ̀, ẹ ṣeun. Ẹ gbọ́ gbogbo. Àmín àmín. Ẹ gbọ́ gbogbo ètò yìí látàárọ̀.
Mo gbọ́ dèdè ibi tẹ́ ẹ ti mo bá yín láàrin ni.
Ọ̀dà Nọ́mbà wo lẹ mú?
Ọ̀ya. Nọ́mbà kí ló ìbéèrè mẹ́ta ní bẹ́ńlẹ̀, nọ́mbà wo lọ wá mú?
Mo mú nọ́mbà 3.
Yé ọlọmọsà ahẹ́n ntọ́ yẹ kó o mú nù. Ọmọ tí ń sunkún lẹ́nu ọ̀nà Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Orúkọ ẹni tó mú ọmọ náà wọlé sọ́dọ̀ ànẹ́bì, kí lorúkọ rẹ̀?
Ọmọ tó sunkún lọ́dọ̀ ànábì.
Ẹni tó mú wa mú wọlé sọ́dọ̀ ànẹ́bì.
Ẹ tó á mú wọlé sọ́dọ̀ ànábì, kí ló kọ ẹ̀?
Tọ́. Ọlọ́run jẹ́ àpàdé dáadáa. Afáwẹ̀ wàsílám, ṣe é rí bàbá tí ń ṣe program lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bá pè wá à ní píìkì ẹ̀ o, àmọ́ ní píìkì ti èyí tẹ́ ń pè lọ́wọ́ wa ni o, kì í ṣe ti èyí tá ń lò yìí o.
Bẹ́ẹ̀ni.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, bó lẹ́ ti ń pè? Abdulgani láti Yakuba. Abdulgani láti Yakuba.
Náà.
Ọ̀ya.
Nọ́mbà kí lẹ mú?
Nọmba 1 yìí sọ gbẹ́tọ̀ yìí dáadáa.
Ọ̀ya ọ̀ya ọ̀ya, nọ́mbà 1 dá.
Nǹkan mélòó ni à ń ṣe Ọlọ́run ní àtàrà rẹ̀? Nǹkan mélòó ni? Nǹkan mélòó? Nǹkan mélòó ni? Bẹ́ẹ̀ náà ni a pàdé níjọ́ mi níjọ́ mẹ́jọ. Àfàwọ̀ ẹ̀wà Islam, Ọlọ́run ní sẹ̀mú yìí, ẹ̀ ntọ́lọ́run bá sì kọ́ tiẹ̀ mọ́ yóò sì rí o.
Mi lè dáhùn ẹ̀. Ọ̀nà nídìí ẹ̀.
Àfàwọ̀ ẹ̀wà Islam, afàsìkò yìí, wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Náà.
Nọ́mbà kílẹ̀ mú? Kí ló kọ yín? Níbo lẹ ti ń pè? Ṣé nọ́mbà 1 lẹ mú? Yé látòkò lówó yé ọlọmọsàjì ọgbà. Nǹkan mélòó ni à ń ṣe Ọlọ́run látara rẹ̀? Nǹkan mélòó? Máa bọ̀ ní Diamond 88.7, wá gba wá farabalẹ̀ farabalẹ̀. Máa bọ̀ ní Diamond 88.7 nísìn, wá gba sẹ̀mó 10 kg.
Ó ti gba sẹ̀mó yìí, ó ti gbà.
Kó o ro rárá kọ jẹ́. Afẹ́ wa Islam, Ọlọ́run kó kẹ́ àwọn afá wa.
Àmín.
Ọlọ́run kó kẹ́ gbogbo àwọn táwọn tó ṣe àwa náà lẹ̀. Ìlú Ìlọrin ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Ìlú Ìlọrin ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn tí mo fún wa lẹ́bùn pátá, wàláì gbogbo wọn ni. Alájà wa èrè ọlá ńlẹ̀ epo wọn, ẹ̀yin náà dá sí tọlọ́run, Ọlọ́run ọmọ ọkùnrin ẹ̀ ní ṣubú.
Àmín. Àmín.
Ẹ̀ bá fún wa sẹ̀mó méjì, ẹ̀ bá fún wa ráìsì méjì, kò sí kankan. Ìkẹ́ àtọ́là tó pé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ba búdúrà yìí mi o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́mọ dalẹ̀ àfáà mi.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Ọlọ́mọ balẹ̀ àfa mi jẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Lọ́ba Abdulrahimi Oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamu Ala abina.
Wa salamu. Alájí àgbà. Olúwa salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu. Ala abina Alájí àgbà.
Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.